With some of what Bukky Jesse say, but some parts, like for example, where she said Muyiwa is not going anywhere, Muyiwa must stay and that. Okay, fine. But I in particular, using myself oh, and my own family, my mother's side is from Ekiti, and I know how Ekiti people are. They have a lot of learned people. No matter how small you look at them, they have a lot of learned people. The way you are looking at Baba, Baba still understand, Baba can still read and he can still write and he can speak. He might not be that fluent, but he can still speak. Muyiwa is not the only intellectual person in that family. Why don't you have someone else, even if they are going to work together? Why don't you have someone else again in that family? Why only Muyiwa? The Muyiwa we have been using for the past going to 9 months now, we have no results up until now. We have nothing. We have been deliberating on so many things, and here we are. We said go for your own private autopsy for a long time now, and but today we have results from the government that we relied on and is not favoring us. Okay, fine. I'm even me, I'm still seeing a positive side of this result they give to us. But yet, if we have done something right before, we won't be here today.
Facebook
Do you want to continue, Golden Sea?
Golden Sea, is she back?
She back?
She's on Facebook. This is Facebook. I was playing her from Instagram before.
Òun ló fi mú Kàrímọ́ tó sọ pé Mohbad kú ní one week after tí Mohbad kú.
Sorry, sir. Bilona, I'm sorry.
Kàrímọ́ mú ó mú lọ sí America Embassy. Ó fẹ́ lọ gba America Embassy fún kí ni? Ibo ni Wùmí tọ́jú property Mohbad sí? Gbogbo nǹkan tí Wùmí jí, ibo ló kó sí? Why going to America? Ọkọ tó love ó kú, wọn ò tí ì wádìí ẹ̀, wọ́n ti sí ó tiẹ̀ fún ní 41 days kó tó travel. Ìwọ àti Kàrímọ́ ẹ ti sáré yọ lọ sí American Embassy, ó fẹ́ lọ sí America.
Ó fẹ́ jọ̀wọ́, ó fẹ́ jọ̀wọ́.
Ṣe wípé àṣírí wà ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, àwa là kọ́ rí. Àṣírí ńlá wà ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, àwa là kọ́ rí. I cannot play it. I will pick it up. I will come and play everything for you on Saturday because it's a long thing and TikTok, Instagram kò kí ń jẹ́ kí n pause. I don't know why.
No, that is Instagram for you. If you want to go, you go. One hour ni.
Don't allow me to pause. I don't know why. Ẹni sùúrù, ká padà sórí Instagram. Ẹni sùúrù.
And Instagram network is so better.
Ṣé nǹkan tí mo sọ ó ń yé gbogbo yín ṣá? Ṣé rí ìgbà tó plan láti pa Mohbad tán?
Should we go back to Instagram or we should continue here?
Ṣó ti yé yín?
This is Facebook.
Ìgbà tó plan láti pa Mohbad tán, ṣé nǹkan tí mo sọ yé yín?
Okay.
Kó tó pa Mohbad, wọ́n ti plan gbogbo ẹ̀. Tó bá ti pa, tá ti succeed. Ṣé ń gbọ́? Òun ló mú Dàróṣà tó lọ ra pósí tí bàbá onípósí sọ fún Dàróṣà pé a ní pósí àgbàlagbà nílẹ̀, pósí ọmọdé ló wà. But Dàróṣà sọ fún wọn pé màá rà bẹ́ẹ̀, a gbọ́dọ̀ sin bọ̀bọ́ yẹn lálẹ́ yìí. Kí ló mú Dàróṣà sọ fún bàbá onípósí pé àwọn gbọ́dọ̀ sin Mohbad lálẹ́? That is another question.
And Wunmi is here. Wunmi cannot tell me he doesn't know about all this thing. Oh. I'm analyze it. Tí mọ̀ kankan.
Àbí kan tí mo sọ yẹn yín? Mohbad kú táìkú, Dàróṣà lọ ra pósí. Bàbá onípósí sọ pé kò sí pósí size Mohbad sílẹ̀, ó ní pósí ọmọdé, pikin coffin ló wà nílẹ̀. Dàróṣà ní afẹ́ bẹ́ẹ̀, a gbọ́dọ̀ sin ẹni yẹn lálẹ́. That was their plan. That was what they orchestrated. Ìpè tó bá ti kú, tá bá ti sin, wọ́n ti gbàgbé ẹ̀.
Facebook máa ń skip náà ni.
Bọ́ọ̀ kú ṣe gbọ́ nǹkan tó máa ń sọ báyìí, ò ṣe kí ń gbọ́rọ̀ ẹ̀. Wọn ò mọ ẹgbọ́n máa wú. So wíwá tí Kàrímọ́ wá sẹ́kọ̀ọ́, wọ́n fẹ́ wá mú Wùnmí lọ sí Amẹ́ríkà ni. Ẹni tí ọkọ ẹ̀ kú, ò ṣe 41 days, ò ṣe 8 days. Ṣe wọ́n ti gbọ́ sọ pé bàtí Mohbad kú, alẹ́ 7:30 lọ́wọ́ ẹ̀ṣẹ̀ pé bàbá gbogbo nǹkan tó ń ṣe nìyẹn, tó ń mú ọwọ́ Mohbad tó fi ń sign document, wọ́n palẹ̀ mọ́ oríṣiríṣi nǹkan. Wùmí jí a lot of things ní ọwọ́ Mohbad, wọ́n ṣe a lot of transfer. Ẹ get mi ṣá? Ṣáà pé mi náà dẹ̀ sọ fún yín, but tí bá ti sọ̀rọ̀, ó ń parọ́ ni, ó ń parọ́ ni. Ọ̀rọ̀ mi máa ń come back to pass. Ṣé mo sọ fún yín pé gbogbo nǹkan tí Kàrímọ́ sọ nípa táwọn aṣẹ rántí mo sọ fún yín náà? Mo ní wọ́n ti wá inbox mi, nínú inbox gbogbo ẹ̀ ni mo sọ ọ́njọ́ yẹn. Kàrímọ́ bọ́ta, irọ́ lèmi ń pa, wọ́n parọ́ ni, òun ká ó confirm ẹ̀ náà. Ṣé wọ́n ti pé mo sọ̀rọ̀ travelling yìí náà?
Yes, she confirmed it.
Tóní táwa fẹ́ mu travel. No, ẹ sọ fún mi, ẹni tí ọkọ ẹ kú, Wùmí ti believe pé bó ṣe sí.
25. Kàrímọ́ sọ pé bàtà wọn dé American Embassy, òun mú blue pálí òun dání. Ó lóun ní Wùmí òun fi gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ wọ̀n wọ́n. Wọ́n ní ṣé ìlú òyìnbó ló bí ọmọ wẹ́ẹ̀sì?
She said no. They rejected her.
Abẹ́ ẹ̀gbọ́n mi. So ká sọ pé ọmọ yẹn lè travel ńjọ́ yẹn ni, alẹ́ ẹjọ́ yẹn ni Wùmí máa pack ẹrù ẹ̀ tó máa travel. Now wọ́n refuse ẹ̀. Òun ló tún ṣe fẹ́ lo Táwa. Ṣé kí Táwa tó fẹ́ gbà sílé náà? Wọ́n ò love Táwa bọ̀, wọ́n jọ ń lora wọn ni. Ìtorí Táwa ń lò ya Mohbad láti jẹ́ kó bóun tọ́jú ọmọ. Wùmí náà jẹ́ ń lo Táwa lọ́wọ́lọ́wọ́. Ìtọ́wọ́ fẹ́ lọ sí Amẹ́ríkà. Táwa ti sọ pé òun fẹ́ fight fún. Ṣé wọ́n ti pé mo sọ yẹn náà? Òun ni Kàrímọ́ tó wá confirm yẹn. Gbogbo wọn ò love ara wọn o. Ẹ má jẹ́ kí n ṣì ń gbọ́. They don't love each other. No, ẹ jẹ́ ká àdìtú ni ẹ bá mi tù. Ọkọ yẹn kú ní 12, on the 12, ó fẹ́ travel on the 25th. Who does that? Tí o bá ṣe pé nǹkan kan wà tí Wùmí ń sá fún àti ìbẹ̀rẹ̀ justice for Mohbad, ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi. Bàbá yìí attack náà. Ìgbà tí Mohbad kú yẹn, one week tí Mohbad kú, bàbá Mohbad láyé wá fún bàbá Mohbad láyé attack. Wáyé tí Wùmí fẹ́ sá lọ? Tí o bá ṣe pé Wùmí tí ń wò pé ẹ jẹ́ kí n máa sá lọ káṣírí tó tú. Mo sọ fún yín pé ọwọ́ Wùmí ò mọ́sẹ́, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ Wùmí, and until she confess, á kọ̀ wípé òun sùn jọkọ̀, ó tójú oorun dójú kú ni. Ṣùgbọ́n kó tó wá tójú oorun dójú kú, ó máa ṣẹ̀ sí àgbáyé, ó dẹ̀ gbọ́dọ̀ sọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad fún wa. Ṣé nǹkan tí mo sọ fún gbogbo etí yẹn? Now ẹ bá mi dìyẹn mú. Ẹ bá mi sọ fún Kàrímọ́ pé ṣé rí gbogbo owó tó ti ná fún Wùmí?
Mute o, mute o, Mute o.
Wùmí ò láàánú. Ọmọ tó ti sọ abẹ́ bíríjì ò lè láàánú.
Listen.
Yeah.
Ẹ Kàrímọ́, gbàgbé gbogbo nọ́ọ̀sì ẹ.
Mute your mic, please.
Ìwọ ń bínú sí i pé Wùmí ń disrespect ẹ, Wùmí ń bínú sí ẹ. Mohbad ló ń jà gbogbo yín. Ẹ continue àdúrà tẹ̀ ń gbà, ẹ jọ̀ọ́ máa continue kẹ́ máa gbà. Mohbad ní until they all confess. Tẹ́ bá wọ́n ti bàtà bẹ̀rẹ̀ justice for Mohbad, mo sọ statement kan, mo ní gbogbo wọn ló máa tú àṣírí ara wọn. Mo ní tí police ò bá fẹ́ ṣiṣẹ́, ṣèbí tó bá tú àṣírí ara wọn ṣá, wọn ṣá lè sọ pé àwọn ò ní arrest wọn. Ṣé òbójú lásán ni Kàrímọ́ fi bọ́tà wá confess lánàá? Mohbad ló kó sí nínú. Gbogbo ètò lè sọ pé if you push me, if you push me yẹn, ẹ má worry. Mohbad á tún intoxicate ẹ, á tún bọ́tà wá sọ̀rọ̀. Kàrímọ́, Wunmi does not love anybody. Tó bá love èèyàn ni, kò ní ṣe birthday ní 8 months tí Mohbad kú, ó dẹ̀ ń pè ní husband of your youth. Wọ́n ṣe Mother's Day, Wunmi ti ṣe kọ́nà èkọ́nà ọwọ́ ẹ̀ bó ṣe yọ tó ní ẹni tí ọkọ ẹ̀ kú. Ẹ ti mọ̀ pé kò nífẹ̀ẹ́ bọ̀bọ̀ yẹn, ó kàn lo Mohbad ni. Wọ́n rán sínú ayé Mohbad láti destroy ẹ̀ ni. Kò build Mohbad, ó destroy Mohbad ni. Kàrímọ́, Wùmí lo Kàrímọ́ ni Wùmí gbọ́n ju Kàrímọ́ lọ. Òpònú ni Kàrímọ́. Kàrímọ́. Ìwọ lè sọ sí pé Wùmí disrespect ẹ. Ó mọ gbogbo bó ṣe bú bàbá Mohbad. Karma is a bitch. Ìwọ wá ń bọ̀ táǹsì ó update fún bàbá Mohbad just because wọ́n ti disappoint ẹ. Ṣèbí bó ṣe bú ẹ nìyẹn ìgbà tó bọ́ta tó bú nígbà yẹn. Ṣé wọ́n ti nǹkan tó ṣe? Ṣé wọ́n ti bó sọ pé òun pe Wùmí láti bẹ̀ẹ́ pé káwọn parí ìjà? Wùmí ò lọ́ọ̀fẹ́ Kàrímọ́. Ọ̀dẹ̀ yẹn, mo ti ní mo ní bú ẹ, ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi, mo ti ní mo ní bú ẹ, but ó gọ̀. Ṣé kò bí Wùmí lè forgive ẹni? Ẹ̀bẹ̀ tó lọ bẹ̀ Wùmí yẹn, ó máa pa ẹ́, òun ló máa ṣekú pa ẹ́. Ká ló wà lẹ́kọ̀ọ́ ní Kàrímọ́, Wùmí á ti pa ẹ́. Ẹni tó tún àṣírí ẹ̀bẹ̀ yẹn tó sọ pé ó sọ fún ẹ pé Mohbad kó gonorrhea. Meanwhile, Wùmí ló fún Mohbad ní gonorrhea, ó wá ní kó forgive ẹ. Kàrímọ́ kò lè forgive ẹ. The earlier you know that, the better. Ẹ máa ṣe ọmọ ìyá látọ̀ ọkọ, kò lè work. Kàrímọ́, get that into your dumb skull. Tó bójú, tó fi èkánná, tó fi ọwọ́ ẹ̀ sílẹ̀. Ọ̀rẹ́ mi, mo ti sọ pé máa fún ẹ ní nǹkan tó máa fi ṣí dark knuckle ẹ. Mo like bó ṣe ń bú ẹ. Tó bá ń sọ̀rọ̀, máa fi ọwọ́ ẹ sílẹ̀, má máa mú sókè. Ọ̀rẹ́ mi, mo ti ní màmá kọ́ ẹ, máa èmi ní family ọ̀rẹ́ mi. Wo mi kó wo, tó bá wọ wájú èmi ni, tó bá wẹ̀yìn èmi ni, ọ̀rẹ́ mi Kàrímọ́. Ó léyàn kọ́kọ́, Ọlọ́run àtèmi ní family ẹ. Ẹ tó ti sọ̀rọ̀, wo bó ṣe ń gbèjà ètò ẹ̀yin olórí Lòun ná fún trip tóun lọ sẹ́kọ̀ọ́. Ọ̀rẹ́ mi, kí ló dé? Kí ló dé? Ṣọ́tẹ́ẹ̀lì tí Prince Charles dé sí àtìyàwó ẹ̀, vegan àbí kí ló jẹ́, ṣọ́tẹ́ẹ̀lì tó dé sílẹ̀ kò ló dé sí ni? Ọ̀rẹ́ mi, ó fi yẹn kún ni. Tí bá ní mo nífẹ̀ẹ́ ọ̀rẹ́ mi, kó má máa fi kún. Ọ̀rẹ́ mi, ó mọ̀ pé mi, èmi ọ̀rẹ́ ò kí ń parọ́, má parọ́. Ẹ wo gbogbo owó tí ọmọ yẹn ná. Ẹ̀yin apọkọjáyé group, ibo lẹ́wà ìgbà tí gẹ̀rì ń support àbúrò ẹ̀?
Mo kí gbogbo ilé o.
Ẹ̀yin olórí burúkú, ibẹ̀rẹ̀ tí mo mọ̀ pé olórí burúkú ni Wùmí sẹ́. Wùmí loves nobody. Her heart is full of hate. She's self-centered, she's wicked, she's selfish. Selfishness ẹ̀ ló jẹ́ kó pa Mohbad, because ọjọ́ kan lèèyàn máa ń rò mọ́yàn lára.
No, can I
Tí ò bá tiẹ̀ rò kankan, á gbọ́ ọjọ́ kan mọ́rẹ̀ mi lára nígbà tí ò sí èèyàn kankan.
Is this thing live? Is it live?
Yes, this is life. Yes, it's life.
Á wọ ọjọ́ kan yẹn. Ibo làwọn lè wà? Ọ̀rẹ́ mi Kàrímọ́ ti ń support ẹ, Wùmí.
Bossman is life.
Gbogbo àwọn tó ń support ẹ lẹ́ni tó wà bẹ́ẹ̀. Gbogbo backlash tó gbà.
I'm telling you, if it is live, it's going to be recorded.
Àpè ló ní kò sí nǹkan tẹ́mi yóò fara fi dá lára.
We can come and treat it later
Ká tó di ọ̀rẹ́ lẹ́yìn, mo mọ nǹkan tẹ́mi àti ọ̀rẹ́ mi jà ìjà
Ẹ bọ̀ kò ní pẹ́.
We don't know.
kájà.
You don't know how long it's going to take now.
Kò sí bí ìṣe ṣe ọ̀rẹ́ mi.
Yes, I don't know how long. Do you guys want me to
That's what I'm saying that
Ọ̀rẹ́ mi
pause it?
What I'm saying is that what I'm saying that since it's going to be live, we can come and treat it later.
Kàrímọ́, ó gba gbogbo bullet ẹ fún ẹ̀wọ̀n mi. Ibo làwọn olórí burúkú wà? Ọlọ́run fi àwọn tí ìgbésí ayé wọn ti bàjẹ́.
It's going to be recorded on Facebook.
Ṣé èyí tó ń kọwọ́ bò òbò?
Okay.
I guess there was a time that we went for Luna was saying something that was making sense.
Ọlọ́dẹ Ọlábànjí ìyá àbáta tó ń kọwọ́ bòbò, ṣáwọn ló fi ṣègbẹ́kẹ̀lé? Àbí ọ̀rẹ́ daft?
Okay, Lola is on call.
We can replay it later on.
Tó ọ̀rẹ́ tó sunkún tó jẹ̀jẹ̀ pé ẹ̀rín ló rí ẹ̀rín ẹ̀ẹ́kún ni.
It's a suggestion.
Àbí àwọn olórí burúkú tó kù?
It's just a suggestion.
Ṣáwọn ló fi ṣègbẹ́kẹ̀lé?
Okay. Comment section said they should let it finish.
Lára justice for Mohbad, nítorí ẹ̀ lọ ṣe wà ń bẹ̀. Ṣèbó gbọ́dọ̀ ọ̀rẹ́ daft sọ, ọ̀rẹ́ daft sọ náà. Ó lọ́mọ yìí onírọ́ ni, ṣùgbọ́n kí la fẹ́ ṣe?
Sorry, boss man.
Ó ní gbogbo nǹkan tó ń sọ irọ́ ni. Ó ní kò sọmọ tíyàn lè support. Ó fetí ara ẹ gbọ́nà. Ṣé ìyẹn lè wá wò wípé Wùmí máa sọ, Wùmí máa like yín? Wùmí use yín ni now. She knows she cannot face it alone. But unfortunately, kó lọ kó 1 million gbogbo ẹ̀yin supporter ẹ̀ tí lè face mi. Mi ní dákẹ́ fún yín. Iwájú lè ti máa bá mi. Àyàfi tí ìwà sí lórí òótọ́. Wùmí, ibo ni gbogbo wọn yẹn wà? Ìgbà tó rẹ mi ń prescribe injection fún ẹ tó máa fi gún Mohbad pa. Ó mà rẹ́ nìkan kan, ọ̀rẹ́ mi Kàrímọ́ nìkan ló wà ń bẹ̀. Ṣùgbọ́n wá fi ọ̀rẹ́ mi sílẹ̀ sí olóńgbà wọn tó máa já ẹkulẹ̀. Orí social media ló ń pẹ́ bí Wùmí, àyín na social media. Wùmí, àyín na social media. Wo wọ́n fàyè mú ẹ́. Wọ́n á fi ayé mú ẹ́, Wùmí. Wàá wá omi lójú òní rí. Inú mi dẹ̀ dùn, olúgbòhùn ní gbogbo yín. Wọ́n sọ pé Wùmí ló lórí àwọn tó máa ń gba ohùn. Wọ́n ní gbogbo nǹkan tẹ̀ ń bára yín sọ, ẹ̀ ń record ara yín ni. Wùmí, àní wàhálà ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ìdààmú ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Make it make sense. Báwo ló ṣe jẹ́ pé àwọn tí ò sí bẹ̀gbà tí wàhálà ṣẹlẹ̀, ẹni tó gba bullet fún ẹ tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, òun ló wá ń bẹ́ bullet, ìwọ náà dẹ̀ fi ń ṣe yẹ̀yẹ́. Make it make sense, Wùmí. Wọ́n ní ẹni tó bá fi olórí ẹ̀ tó bá fojú ẹ̀ gbolẹ̀ kò ní bá aláàánú pàdé mọ́. Ẹ má gbàgbé pé kò ṣe Wùmí náà o. Èpè tí Mohbad ṣẹ́ sílẹ̀ ni Mohbad ní ẹ ti ṣe tipẹ́. Eléyìí tó bá ṣé Wùmí, tó bá pa mí, gbogbo family ò ní nísinmi. Ìsinmi jìnnà sí family Jùmọ̀kẹ́ náà.
I will interpret, sir. I will make the interpretation in summary, but I want her to finish, please.
Ọ̀rẹ́ mi Kàrímọ́.
Thank you.
Ṣẹ́ni bí tọ́rẹ́ mi Kàrímọ́ ti gbọ́n, she doesn't have a mind of his own. Ọ̀rẹ́ mi Kàrímọ́, ó sọ pé o ní oríṣiríṣi àwọn màmá. Sórí gbogbo àwọn màmá tó fi ṣègbẹ́kẹ̀lé ẹ̀, olórí burúkú ni wọ́n. Fi Ọlọ́run ṣègbẹ́kẹ̀lé. Àwọn ló pùṣẹ́ kó lọ bẹ Wùmí the first time. Wùmí tó bẹ̀ yẹn sìn, ó tún wá fi ọ̀bẹ yìí jẹ́ níṣu. Kàrímọ́, sórí àwọn tó ń wò yẹn, àwọn ìyá yẹn ló máa pa ẹ́ because you don't have a mind of your own. You are always being controlled. Wọ́n máa pè ẹ́, ẹ wọ́n ní kí n lọ bẹ̀ ẹ́. Ọ̀rẹ́ mi, ó pọ́nú. Gbogbo bleach àti cream tó bò, gbogbo ọṣẹ àjàṣe tó fi ń bọ́ra yẹn, ó ti kó sí ẹ lọ́pọ̀lọpọ̀ tí mò ní bọ́ ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi, má bínú, mo kó jẹ. Ọ̀rẹ́ mi Kàrímọ́, mo kó jẹ.
Wàhálà for
Àwọn màmá kan ni mo respect. Àwọn màmá kan kò ní dá fún yàrá ìyá wọn. Àwọn ìyá ta ni? Àwọn ìyá àjàrà búkà dédé tó wà lórí social media. Ṣé o mọ̀ wọ́n rí tẹ́lẹ̀ ni? Kàrímọ́, ṣèbá lórí social media ló ti mọ̀ wọ́n? Àwọn ìyá olórí burúkú. Ṣèbá àwọn kan ló wá bẹ̀ mí? Búkì, mo nífẹ̀ẹ́ o. Ṣọmọ pé mo nífẹ̀ẹ́ gan. Má dá sọ́rọ̀ yìí mọ́. Má jẹ́ kán ṣépè ìfọ̀múlẹ̀ ní kúre ẹ̀yìn ìyá òfò. Mo block gbogbo wọn ni. Mo wá sórí social media. Mo gbé wọn ṣépè. Mo ní tí bá tún rí ìyá olórí burúkú kan tó bá wọn ní box mi. Nítorí mo ti fún yín privilege kẹ́ máa pè mí. Tẹ́ bá máa sọ fún yín pé kí má dá sọ́rọ̀ Mohbad mọ́. Ẹ̀ ní ṣoríire. Mo block gbogbo wọn ni. Àwọn ìyá olórí burúkú. Àwọn kan máa bú ẹ, wọ́n máa ní kí wọ́n má dà lóhùn, kó má dà wọn lóhùn. Àwọn kẹlẹ́ lọ́wọ́ support àwọn tó ń bú ẹ̀yìn. Kàrímọ́, bí social media ṣe work nìyẹn. Àwọn ìyá tó fi ṣègbẹ́kẹ̀lé yẹn, wọ́n máa já ìkulẹ̀ gbẹ̀yìn ni. Fi Ọlọ́run ṣègbẹ́kẹ̀lé, kó lè fi èmi BJ ṣègbẹ́kẹ̀lé. Kò sí ẹtí mi bá pọ̀, ìwọ sọ pé ó pọ̀n mi. Ọ̀já tó ti ya ọ̀já burúkú, ọ̀já gídá pálí ló fi pọ̀n mi. Ìtọ́jú ẹni mi ṣe ń yọ̀já bọ́ lẹ́sẹ̀. Ó sì pọ́n mọ́ tiẹ̀ náà kó dúró ọ̀rẹ́ mi. Ó yá lọ pọ́kọ́ ẹ. Kàrímọ́, mo mọ̀ ẹ́ pé òun try láti jẹ́ kí gbogbo family yìí come together. But Kàrímọ́, sometimes it doesn't work. I am the first born in my father's house, but unfortunately, I am like the first born. Mo kó gbogbo family jọ ni. Tó o bá sùn mi sùn. Tó o bá jẹ́ mi jẹ́, kí ló fi sọ fún mi lẹ́nìí? They are behind my predicament, but I bless God. Ibi tó fojú sí ọ̀nà ògbàbẹ̀, Kàrímọ́, I am telling you for free. You are making everything to make that family work, but unfortunately, that family does not love you. They hate you with passion, Karimo. You don't see it. You are not seeing it. And that serves you right. Because just because ó lọ bẹ Wùnmí gbà yẹn, wọ́n bá yín parí ìjà. Ẹ mọ̀ kó tó ṣe kọ́kọ́ bú bàbá Mohbad ní 4 weeks ago tí mo sọ pé kẹ́ ignore ẹ̀. Ṣé ẹ understand? Ìdúró ti bẹ Wùnmí gbà yẹn, wọ́n ti parí ìjà. Ó sáré lọ update. Ó fẹ́ convince Wùnmí. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? TikTok ti close. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Ṣé mo pé 4 weeks ago? Ṣé mo pé ó ti lọ, òun àti Wùnmí ti jà, kò bú bàbá mọ́, ṣe rántí? Ṣé rántí pé kò bú bàbá mọ́? Tí gbogbo yín fi ń pè mí pé ní 4 weeks ago pé ó tún ti update fún bàbá, ṣe rántí? Ẹ bá mi confirm tẹ bá rántí.
Yes, now.
Ṣé gbogbo yín rántí? Ẹ kọ̀ǹkọ̀ ẹ jọ. Yeah. Ẹ má bínú, TikTok tún ti wálẹ̀ ni. Ẹ bá mi ṣé nǹkan tí mo sọ yìí? She wants to please Wunmi, exactly. Ṣé nígbà tó wà tí Wunmi parí ìjà yẹn, ibẹ̀ ló ti stupid. Remote control wọ́n fi ń remote ayé ẹ̀ ní òpònú òṣì. Kí ló wá family fún? Ó ti lọ́kọ, ó ti lọ́mọ, ó ti lọ́kọ, ó ti lọ́mọ. Kí ló ń wá fẹ́ níbi tí ò ti sífẹ̀ẹ́ fún? Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n ti parí ìjà fún àti Wùnmí. Ó wá fẹ́ convince wọn pé I'm still with you. Kàdúgbò ṣe fẹ́ gbọ́, they cannot trust you again. Wùnmí does not trust anybody. You think you can convince them by coming for Baba Mohbad? You must be sick upstairs, Karimo. Orí ẹ̀ burú. O fẹ́ satisfy Wùnmí, o dẹ̀ mọ̀ nǹkan tí Wùnmí ṣe. It is not gonna work, Karimo. Stay on your lane, Karimo. Are you not seeing something? Ẹ tó lè pa ọkọ ẹ̀ tí ò sọ fún wa lè ní ikú tí Mohbad kú. Ó wá ló fẹ́ nífẹ̀ẹ́ wọ̀ ká kúlù fún. Karimo, ò níyàn, Ọlọ́run ló ní. Ọlọ́run dẹ̀ ti bẹ́ẹ̀ ṣe oní lovely man tó look after àwọn ọmọ ẹ̀. Your man should be your number one fan, your number one family. Fi ọkọ ẹ̀ àtọmọ ẹ̀ ṣe family, Karimo. Wùnmí ò ṣe family ẹ̀. Ó lè imagine, ó sọ pé ó bẹ́ẹ̀, ó dẹ̀ record ẹ̀. Olúgbòhùn, Olúgbòhùn of Africa. Ṣé wọ́n ti pọ̀ Mohbad náà sọ ibo làwọn fóònù mi wà? Ó fẹ́ kó gbogbo ẹ̀jọ́.
Up till now,
Nǹkan tó fẹ́ máa play yẹn tí n bá kú, ó dẹ̀ ń play gbogbo wá dẹ̀.
Up till now, Mohbad phone has not been found.
Ó dẹ̀ ju fọ́tò yẹn síta, gbogbo wá dẹ̀. Ẹ gbọ́ ni.
Wunmi, where is the phone?
Kàrímọ́ sọ pé gbogbo ẹni tó bá ń pè ló máa ń record. Báwo ló ṣe máa ronú pé ó fẹ́ máa record ẹni tó ń pè ẹ́, ẹni tó bẹ parí ìjà, kílẹ̀ tó ṣe record ẹ̀? Ó wá record ẹ̀, ó wá lọ jù sí tàwa. Táwa yẹn ló fẹ́ mú lọ sí Amẹ́ríkà o. Ó ń convince. Ṣé rí tàwa yẹn, èyí tó jálà bí ìgbà tó jẹ́ pé ẹ̀mọ́ tó bá ń bí àbíkú tó bá ń kú táwa ọ̀nà sọ pé ó fẹ́ lọ bá bàbá kan, ó fẹ́ fọlọ́pàá mú bàbá kan, tó bá bí ìyá alájà pọ̀ rí ẹ̀dá kan wa, táwa lọ bá bàbá yẹn, àbí kò fi ọlọ́pàá gbé ẹnì kọ̀ọ̀kan, táwa wàá ló béèrè tó bẹ́ẹ̀. Bí ìyẹn tó fi ṣe nọ́ọ̀sìn gan abọ́ lọ́wọ́ ẹ̀mí, mo bẹ̀ sọ bẹ́ẹ̀. Olórí burúkú ọkọ ẹ̀, ọkọ lọ́kọ tó ń dó tó wá gbé ẹ̀ pamọ́ sábẹ́kà wọ́n á ṣe ọkọ yẹn yàmàyàmà lórí social media.
Trading. Good morning.
Táwa wò mí dáadáa, mo wò ṣe fún ẹ tẹ́lẹ̀ ni. Tó bá bí ìyá alájà pọ̀ rí ẹ̀ dá,
Trading.
Lọ lọ, ẹ lọ bá bàbá tí wọ́n sọ pé ó fẹ́ lọ, tó bá ti lọ fún ìṣínú àwẹ̀, ìtúnu àwẹ̀, ló fẹ́ lọ bá bàbá yẹn, ó fẹ́ lọ arrest ẹ̀. Táwa tó bá bí ìyá alájà pọ̀ ní bàbá ẹ̀ dá, it is not a threat, it is a statement of fact. Táwa àyín na Facebook street, tó bá bí ẹ̀ dá, tó bá bí ìyá alájà ẹ̀ dá, lọ bá anybody lẹ́kọ̀ọ́ tó bá débẹ̀, wàá ló béèrè tó bẹ́ẹ̀. Táwa wàá ní òbèrè tó bẹ́ẹ̀. Let sleeping dog lie. Ẹ fi Kàrímọ́ sílẹ̀. I am not saying this just because I want to get close to Karimo. I'm not saying this, but you know me. I say it as it is. Gbogbo yín wá ń bọ́ tánsìn, ẹ̀ ń ṣe ṣòfò Kàrímọ́. Ah, oh my God. Mo sọ fún gbogbo yín tẹ̀ ń wò wá. Fèyí kọ́gbọ́n ni ọ̀rọ̀ Mohbad yìí o, ẹ fi kọ́gbọ́n gidi o. Oríṣiríṣi nǹkan ni mo ti rí bẹ́ẹ̀.
Wọ́n ní Queen B.
Ẹ bá mi dìyẹn mú. Mo sọ fún yín pé Bella Shmurda gbalẹ̀ fọ́wọ́n yìí ń jọ sí, wọ́n ní BJ tún ti múlẹ̀. Karimo confirmed everything I said. Alhamdulillahi, Olúwa ṣeun tí ò dojú tì mí, tí ò jẹ́ kó máa sọ pé onírọ́ ni. Mo sọ ti DNA, ẹni mò ń parọ́, wọ́n confirm ẹ̀. Mo sọ ti ilé tó gbà fún, ẹni mò ń parọ́, Karimo confirm ẹ̀. Mo sọ gbogbo story family wọn, Karimo confirm ẹ̀ lánàá. Mo sọ fún yín pé Bella Shmurda ò kì í ṣe ọ̀rẹ́ gidi sẹ́. Kí ló lọ gbalé funfun? Kàrímọ́ ti fún Wùmí nílé. Bọ̀ mo sọ fún yín, iṣẹ́ àṣànà okó tí Wùmí fẹ́ máa dó ní Lẹ́kí, ọmọ ojú ọ̀rọ̀ lárí bí Kàrímọ́ ṣe sọ, ó lóun ò lọ síbẹ̀.
Ó ti fún jẹ ni.
Eight bedroom flat lọ̀rẹ́ mi fún. Ọ̀rẹ́ mi ti fi lé ẹ̀wọ̀n mi, àjọṣí ni. Eight bedroom flat lọ̀rẹ́ mi fún tó máa dá gbé. Ọ̀rẹ́ mi tún gbé mọ́tò fún, ó gbé jíìpù fún. Ọ̀rẹ́ mi fẹ́ ta mọ́tò yẹn ni bó ṣe sọ, ṣùgbọ́n lòun gbé fún Wùmí. Wùmí ò máa dúró bẹ́ẹ̀, oko tó fẹ́ dó cross fuck tó fẹ́ máa cross fuck àwọn àwọn olórí burúkú.
Ó lójú kòkòrò ni. Yéè, Wùnmí ti fẹ́ fọ́ fóònù mi. Wùnmí.
Ẹ bá mi pé òun mi olórí burúkú.
Wùnmí, ó fẹ́ fọ́ fóònù mi. Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe fún ẹ? Wùnmí, kí ni mo ṣe fún ọmọdé yìí o? Wùnmí, má fọ́ mi fóònù.
Ọ̀rẹ́ mi Kàrímọ́ fún Wùmí nílé, kí ló fún nílé fún? Èmi sọ fún yín pé Bella Shmurda ó ní a lot of things tó jẹ́ ká dì mú. Mo sọ fún yín pé mi nìkan déédéé búyàn Bella Shmurda, ọwọ́ Bella Shmurda ò mọ́ nínú òkú Mohbad. Ìsìlẹ̀ àkójá pé ó dóhùn mi lọ́wọ́lọ́wọ́, mo sọ fún ó tẹ̀ sí dóhùn mi rí ná. Òun náà ti yẹbẹ̀ wò.
Ah, pè kán rí, ó pọ̀.
Kí ló lọ gbalé fún mi fún? Ọ̀rẹ́ mi ti fún Wùmí ní eight bedroom flat pẹ̀lú jeep. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi náà sọ, ó ní Lẹ́kì yẹn ọmọ ojú òwò lá.
I give it to you.
Oh. Ló ń ṣe kínní ní stop
Olórí olórí burúkú ọmọ. Bella Shmurda owó ògbọ́n olóṣìdí wèrè ti yọ́tọ̀ kò lọ. Ọkọ ẹ̀ ti sún wọnú bí àwọn kíní tí làjẹ́ máa ń jẹ yẹn.
I don't do am well now.
Bó wọ ṣòkòtò, bó wọ lílẹ̀ lílẹ̀, ẹ̀rí ṣèpù ọkọ ọkùnrin nínú lílẹ̀ kò ṣe bí kí bí Bella Shmurda wọ lílẹ̀ ọkọ ẹ̀ máa ń parẹ́ nínú lílẹ̀ ni obìnrin lè máa pé iwájú ṣòkòtò ẹ̀ nínú lílẹ̀.
Sorry, jàre. Ẹ má dáná. Wùnmí ló fẹ́ fọ́ mi fóònù. Wùnmí ló fẹ́ fọ́ fóònù.
Bella Shmurda, wọ́n ní ìwọ ló lọ gbalé ìyá abẹ sunkún, ìyá aláìyá ẹ̀ abẹ sunkún. Bella Shmurda, wàá ní ìyá ẹ̀ òbèrè tó bẹ́ẹ̀, ìwọ lọ bá Wùmí gbalé. Olórí burúkú ẹ̀, ó ń sọ fún Naira Marley gba station lọ kó lọ report rẹ̀. Ìwọ ṣe sọ fún Wùmí kó gba station lọ kó lọ report rẹ̀, àjàbí tó bá mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó wá ṣe bẹ́ẹ̀ tó ti gé tiẹ̀ lọ́sìn òwìwí, very ugly. Ẹni tárúgbó tí kékeré yẹ, iwájú ni wọ́n rí ọkùnrin ti bẹ̀rẹ̀, àárín ni tiẹ̀ ti bẹ̀rẹ̀. Òré ti yọ́tọ́ ní àbẹ́là ayọ̀ ṣàbẹ̀ pé Wùmí náà sọ, ó ní Bella Shmurda ló ń fún ní gbóhùn ayọ̀.
Jẹ́ n dì mú.
Olóṣì bàbá abẹ.
Let me hold it.
Bàbá abẹ olófo, very ugly sisterhood, ọmọ àlè jatijati, ọmọ tẹ́nì kò bí òrórin tó kọ orin ò lè dùn. Èmi mo wà, mo dúró tí gbogbo yín ni orin ẹ kò stream rárá. Olóṣì, very ugly. Ẹni tó lọ káwọn ọmọ alálùbọ́sà, òun náà jókòó, ó ń ṣe bí Mohbad, ó ń kọrin bí Mohbad. Ẹ̀rọ orin tó gbé síta.
Ẹ̀rí Bukky Jesse yóò gbádùn.
Tí Mohbad kú, ó fẹ́ fi kérò jọ. Bella Shmurda yàmà yàmà.
Ó fún gbogbo wọn jẹ.
Ó dàbí pálí tó fi ń de dáńkọ́ láti ilẹ̀ Haúsá lọ sẹ́kọ̀ọ́.
Ẹ̀yin obìnrin kan ẹ̀ ń dòdòkudò. Bella Shmurda yẹn kò ní nǹkan kan lábẹ́ ẹ̀pọ̀n ẹ̀ bí ẹ̀pọ̀n ọkọ ẹlẹ́dẹ̀ ọlábàbí.
Kò tiẹ̀ lè ní kankan, ó ti gbẹ jù. Àwọn tó bá ti gbẹ bẹ́ẹ̀ yẹn kó wọn á kọ̀ tẹ̀rín ni. Yéè sanra.
Àníwájú nílẹ̀ tó bá wọlé lẹ̀sẹ̀, iwájú ẹ̀ máa dàbí tí obìnrin bá wọ ṣòkòtò tí gbogbo ẹ̀ máa tẹ̀ mọ́lẹ̀.
Òótọ́ ni. Ó máa tínrín tán ni. Ah, Bella Shmurda, ó dẹ̀ fẹ́ fọ́ mi ń fóònù.
Ìgbà tí ò ní
Ó dà mí bú ẹ mọ́.
Gbogbo ẹ ti lọ́mọ lára, gbogbo ẹ ti lọ́mọ lára. Ọmọ òṣì.
Yéè, ó yá, mi ò bú ẹ mọ́. Bella Shmurda, fi fóònù mi lẹ̀.
Ìjọ tí mo ti ń rí ẹ, mo ti mọ̀ pé ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ ni ẹ. Olórí burúkú. Bàbá Mohbad wà ní trash.
Ó gbẹ ni, àwọn ọkùnrin tó bá ti gbẹ bẹ́ẹ̀ yẹn, wọn lóko.
Ó lọ́wọ́ bàbá yẹn, ó pé Mohbad lọ́rẹ̀ẹ́.
Ó kàn máa ń gùn gùn òṣì akọ̀gùn pẹ́ẹ́n.
Ó ní ṣe oríire tó bá tó bá fi orúkọ Mohbad Kò rí jọ.
Mi mọ Queen B. Na Bella Shmurda wọn fọ́ mi fò torí mo bu ni o.
Owó tó gbà yẹn, tètè lọ máa fún bàbá. Tí ò bá fún bàbá lẹ́tọ̀ọ́, ó máa pension.
Ha.
Olóṣì tí ò lóko.
Ooo. Tó wá jábọ́ sí báyìí.
Golden Seed, that phone has cracked now.
Put something behind it. Put something or put a cup behind it.
Ok. Ah, fóònù mi ti fọ́.
Or a lè máa gbọ́ bẹ́ẹ̀ yẹn without the video.
Phone now.
A lè máa gbọ́ without the video. A lè máa gbọ́ without the video.
Ẹ fi ilẹ̀, a máa gbọ́. Èmi Bella Shmurda ní porí ọ̀hún burú ni. Bella Shmurda ó ní orí ẹ̀ burú. Mi ní gbà fún ẹ bọ̀rọ̀.
Ẹ bomi sínú
I get your time o.
Nancy Edu, olórí ikú ẹ̀gbọ́n kóra múra sílẹ̀ ẹ̀ níjọ ṣe oríire.
Kò tiẹ̀ Tọwọ́ mi yìí mi, fóònù mi ti fọ́, ṣe ti rí, ẹ ti rí lókè.
Olórí burúkú, ó gba 50,000 kan, ó sọ pé
Ẹ fi ilẹ̀ jẹ́ ó fọ́. Bella Shmurda, mi ní gbà fún ẹ.
Tó o bá transfer owó tó gbà yẹn fún bàbá Mohbad.
Lọ gba owó yẹn padà.
Kóra olóṣì onítàkì olóúnjẹ sọnù oláwa àwáyé olùdé sọnù tí ayé tiẹ̀ dúró síbẹ̀ kóra.
Olóko pẹ́ńsù ó ka lára.
Àyànù tó bá ń ṣe kéèkì, ṣáyànù ni. Àyànù tó bá ń ṣe kéèkì.
Kò sómi nínú kinní yẹn ni máa dì í mú báyìí.
Àyànù. Ṣé ní mo sọ fún gbogbo yín, gbogbo àwọn tó so mọ́ Mohbad, Mohbad ló nífẹ̀ẹ́ wọn.
Àyàn náà.
Guys, please tap, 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 and share, please.
Wọn nífẹ̀ẹ́ Mohbad. Kí ló ń ṣe sọ fún gbogbo yín tẹ̀ wọ́n mi lẹ́nu? Ẹni tí fẹ́ lẹ mọ̀.
Share the live more, please, and tap, tap, please.
Am I communicating? Má sọ pé Kẹ́mi like mi, Dúpẹ́ like mi. No! They might love you lóòótọ́, but ẹ tí wọ́n fẹ́ ni kò mọ̀. Má sọ pé wọ́n like ẹ. Bátìrì ti fẹ́ tán. Ẹ jẹ́ ká yọ ti Instagram. Bọ́ńbọ̀ TikTok, bátìrì yìí ti fẹ́ tán. Ẹni sòrò.
No posh, ah, na Bella Shmurda, Bella Shmurda tí mò ń bá bú ni. Òun ló fẹ́ fọ́ mi fóònù, ó dẹ̀ ti fọ́, orí ẹ̀ ti wálẹ̀.
Àyà àyà ti kọ, àyà ti ní bọ̀bọ̀ àyà. Ṣé kò sí mo sọ yín?
Ayan
Mo ti sọ fún yín, ẹ jẹ́ nífẹ̀ẹ́ ní kẹ́mọ̀. Ẹ má sọ
Ẹ àyàn ni àyàn.
Mistake tí Mohbad ṣe nìyẹn. Mohbad ló nífẹ̀ẹ́ wọn, wọn ò nífẹ̀ẹ́. Tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, ẹwà àyànú olórí burúkú aláyébàjẹ́, àyànú ò ní ṣe oríire olè. Àyànú ló máa ń gbé kéèkì lọ fún Mohbad. Fún Tààtà.
Òun náà ti jẹ́ ń bẹ̀. Òun náà ti jẹ́ ń bẹ̀, ó ti da.
Àyànú ló máa ń gbé kéèkì lọ.
Na go all of na go explain.
Ìgbà tá a Kéèkì olórí burúkú wọn lọ gbé kéèkì lọ mọ́. Ṣe ń gbọ́? Ṣe rí àyànú yẹn? Ìgbà tí Mohbad kú, kí Mohbad tó kú, ibùn títí dìgbà tí Mohbad fi kú, gbogbo followers àyànú ò ju 50 lọ, 50,000. Ṣe ń gbọ́? Ṣé kí n shock yín? Tó bá ti ń wá followers, àwa ló máa gbé Liam síbẹ̀, a máa post Liam. Ṣe get nǹkan tó ṣe yẹn? Ó fi Liam.
Abeg, who dey follow those people sef? Ta ló ń tẹ̀lé, ta ló ń follow wọn náà?
Ṣe àwọn tí mò ń lọ kọ́kọ́ máa ń gbé kéèkì lọ Fún Liam.
Bóyá Posh dẹ̀ ló ń tẹ̀lé wọn.
Ìgbà tó rí bá kàfẹ́ lórí kéèkì yẹn, tó bá ti fẹ́ pull.
Oh, Posh ní pé ó tattoo Liam sára. Ṣé òun ló bí Liam ni? Àbí wọ́n dájọ́ sí?
Ta ló ta
Ẹ tattoo ẹ wà lára ẹ̀.
Liam síbẹ̀.
Ẹ tattoo Liam wà lára ẹ̀.
Lára Liam.
This is a boy tó jẹ́
No, ṣé àyàn àbí Mohbad?
Ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
He said Ayan on his walls. He tattooed Liam on his arm.
Followers ẹ̀ ti wọ almost 200,000.
Eh, I don't know.
I don't know about that.
Ẹ bá mi ṣe
Na Mohbad I know say I don't know about that too.
Ìgbà tí Mohbad Mohbad ṣẹ̀ṣẹ̀ kú, kò sọ pé òun ṣe shout out.
Let me check. I'll go and
Ó fi Mohbad, ó forúkọ Mohbad, ó fi bẹ̀rẹ̀ sí ní ṣe shout out sí ó ní tó bá fẹ́ ṣe birthday, òun á ṣe birthday fún wọn. Olórí burúkú yìí, gbogbo àwọn tó súnmọ́ Mohbad, wọ́n mọ̀ pé Mohbad ò like kó máa gbé ọmọ àlè tó kó
Ah, 3 days ago, really? A máa lọ wá, a máa lọ wá, a máa wò.
Even olórí burúkú ọmọ Wùmí tó sọ pé let us say ẹ wo òun wèrè wèrè tó sọ pé òun rap, èmi gan lóhùn jùlọ ayiye iye ohoho.
Ohun yẹn ti kí.
Ṣàpọ̀pọ̀ ọmọ àníkà ṣàpàpà.
Ọlọ́pàá máa kó everybody.
Ohun mi tó dùn tó
I'm telling you.
Wèrè tó tó máa rap Wùmí.
Ẹ̀ ti tú. Kàrímọ́, gbogbo ọ̀rọ̀ tó sọ lánàá, mi ì ríbi tí Kàrímọ́ ti sọ pé èmi ni mo mú lọ síbi tó ti ń rap, èmi mo mú lọ síbi tó ti ń kọrin, èmi ló kọ tẹ́lẹ̀.
That rapping, Bukky no understand. That rapping at the microphone.
Nǹkan tí Bukky máa dálẹ̀ sí
Ó rap.
Ó lọ lọ sọ́dọ̀ ní tẹ́lọ̀.
Ẹ má dànù, kò understand.
Àwọn tẹ́lọ̀ tó jẹ́ pé iṣẹ́ lọ́dún kan lọ kọ́ ilé ọ̀gá láti máa lọ máa fọṣọ lọ́lọ́ ń lọṣọ. Àmọ́ àgbọ̀ tí Kàrímọ́ sọ pé òun lọ kọrin. Àmọ́ àgbọ̀ tí Kàrímọ́ sọ pé òun lọ sí school of music. Kàrímọ́ sọ pé gbogbo ibi tí mo mú lọ, mo mú lọ kó lọ kọ́ṣẹ́ tẹ́lọ̀. Mo mú lọ kó lọ kọ́ṣẹ́ ẹrun. Wùmí. Olórí burúkú James Blake àbí kí ni wèrè ń jẹ́ tó sọ pé we rap together. Ò ní ṣe oríire, olórí burúkú. Aláwọ̀ òkú. Ó dàbí àwọn aláwọ̀ òkú tó kó ní Makoko. Gbogbo story tí ọ̀rẹ́ mi Kàrímọ́ best friend.
Very funny o.
Who is your guy?
General is so funny gan.
Kàrímọ́ is my guy. Gbogbo story tí Kàrímọ́ sọ lánàá. Kàrímọ́ dẹ̀ ní family ẹ̀ tó máa fún wa
Oh, you don't understand Yoruba. Don't worry, I will do the summary. Let her finish.
Ó ti sọ bí tí Wùnmí ti tó ti kọ́ṣẹ́ orin ni. Àbí Kàrímọ́ ti sọ pé ìgbà tó bá ń kọrin, ìgbà tó bá ń kọrin.
Thank you, ma.
Kàrímọ́ ò sọ bí kan tó ti kọrin, ṣùgbọ́n lórí burúkú. Let's go past that, Wùnmí. Ah, we rap together. We rap together. Bó sọ fún yín, igbó ló rap. Èmi kan lóhùn ju Wùnmí lọ. Ẹ bá mi bèrè, ohùn wo ló fẹ́ fi kọrin? Ṣé alto ló fẹ́ lò ní? Àbí bass ló fẹ́ kọ ni? Àbí tenor?
Irọ́ máa lo bass.
Ìtorí tó bá ní kọ́ mú àwọn tó lóhùn, máa yìnbọn síwájú Wùnmí kún kí Wùnmí tó ẹ̀yìn mi, ẹ̀yìn pátápátá wọn ni Wùnmí máa wà. Voice mi mo test fún yín. Ọmọ ànìgà ṣàmpópó, ọmọ ànìgà ṣàmpópá. Ayé.
Wàhálà máa ṣẹlẹ̀. Ẹ̀rí Bukky yóò gbádùn Ọlọ́run.
This book, you know where she know well at all.
This girl You know where at
Náà kí ló fẹ́ sọ?
Like she's
Mohbad máa ń sọ fún ọ pé kọ́ máa gbé ọmọ òun síta tí òun náà lè confirm sí.
she's a professional bully. Wọ́n á ní pé èèyàn wà professional ní bully.
Mohbad bá kú tán, ọmọ yẹn ni Wùnmí fi ń ṣe Party emotional blackmail fún wa.
Facebook bloggers ni na.
Tó bá ti fẹ́ kọ́ pity òun, á wá lọ gbé ọmọ lọ sí fọlọ́mọ, gbé ọba lọ́la lọ sí ààfin. Wùnmí, gbé ọba lọ́la lọ sí ààfin àṣànà àpọ̀kọ̀jayé.
Ọgbà gidi ni o. Don't worry, we will interpret.
Transformer Lẹ́kí, wọ́n ní transformer tiẹ̀ ti blow sí olóbùkún, òbó ti gbiná. Gbé ọmọ lọ sáàfin ọba lọ́la.
Thank you, ma. Jumai.
Mo ti sọ fún ẹ, àkẹtàn lé alọ́ba. Àkópa lé alọ́ba, orí wọn nílé alọ́ba pointed head ni wọ́n dẹ̀ lọ́gọ̀ round bí orí abọ́ ló máa ń ní ní ọdí ọba lọ́la.
Thank you, ma.
Mohbad ò lórí round.
Yeah. Ah, Olúwa Wùnmí, wo bí tó bá lé ayé ara ẹ dé. Eh? Which kind wahala be this one na, Wùnmí?
Bàbá dẹ̀ ní pointed, òun ni bàbá ṣe ń gẹ punk. Ṣé ń gbọ́ mi? Mohbad ti sọ pé kọ́yìn máa gbé ọmọ yẹn síta. Àyànnú olórí burúkú agùnmánìyẹ ogun kò lókókò lẹ́pọ̀n. Ó ṣe jẹ́ pé bí okó bí ẹ̀pọ̀n ni máa fi ń bọ́ àwọn ọkùnrin báyìí. Kò lókókò lẹ́pọ̀n àti ẹ̀gá Bella Shmurda lẹ́pọ̀n, ẹ̀pọ̀n ẹ̀gọ́ dàbí tíúntíún ni. Àyànnú olórí burúkú.
Ó ti bọ́tà ti tí wọ́n báyìí àwọn kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Gbé ọmọ yìí síta. Abẹ́ ẹ̀gbọ́n mi. Ṣùgbọ́n aláyé bàjẹ́ ẹ, tó bá ti wá àwọn tó máa tẹ̀lé ẹ, tó máa follow ẹ, wà lọ gbé ọba lọ́la. Àwọn wòye tó ń tẹ̀lé àwọn máa ṣe, oh, father figure, father figure, father figure.
Eh? Eh?
Ikú màbọ́lá jẹ́ o, ikú màbọ́lá jẹ́ o, father figure.
Lórí irọ́.
Ayan is the best, Ayan is the friend.
Shebi Wunmi don hear am now when what's it, Prime Boy said Mohbad called that boy bastard.
Bella Shmurda ni o. Chike, wherever you are.
Wunmi hear am now.
Ẹ wo Chike, ìgbà tó lọ fún AMVA, òun nìkan ló ní ó kọ́kọ́ ní kó show fọ́tò Mohbad, ó ọ̀nà Mohbad. Kò ń ṣe social media validation lórí burúkú ti Àyànà àti ti Bella Shmurda. Òwìwí òṣì ṣéyàn gidi náà jẹ́ Bella Shmurda, ọmọ àlè játijàti, ọmọ tó yẹ pé oko Ògbómọ̀ṣọ́ ló ti wá tó lóun Bella Shmurda. Ẹ̀yin olófò.
Àwọn bestie irọ́.
Ṣé yín dàbí Mohbad mórí bá wí. Bí ká máa ní Àyàn Àyàn.
Àwọn bestie wèrè. Ọlọ́run kò mọ̀ mí ní bestie wèrè kankan.
Dàrósà.
Àwọn bestie irọ́.
Bella Shmurda, gbogbo àwọn collective names tó kójọ, àwọn bí ọmọ òkùnkùn, àwọn ọmọ òfò, àwọn ọmọ sálẹ̀.
Fún jẹ.
Àwọn ọmọ táyé wọn ò fògo fọlọ́ ló kójọ Mohbad.
Fún wọn ní pressure.
Òun ló ṣe sọ pé ọmọ bàbá aládùúrà tó ń tagbó àdúrà ló ṣe kọrin. Gbogbo orin Mohbad ò tiẹ̀ yé mi. Mo ti gbọ́ gbogbo, mo ti wo gbogbo lyrics, mo ti wo gbogbo ṣe kọ́, kò yé mi. Ẹ má bínú. Ọmọ Mohbad, ọmọ ẹgbẹ́ Mohbad ò láì kó máa gbé ọmọ yẹn síta. Tó bá ti ń wá followers, ọba lọ gbé ọmọ sórí wall ẹ̀.
We go explain, we go explain. No worry, let her finish. We go explain.
Pọ̀kọ́ tún abá sí.
Bíbá Pòkótóa, kí lórúkọ Pòkótóa? Orúkọ ẹ̀dẹ́ sápá mi lórúkọ. Kí lórúkọ Pòkótóa?
Kíní ni kíní ló ń sọ kí lórúkọ ọ̀bọ yẹn?
Ìtumẹ̀ tí mò ń sọ Pòkótóa.
Kí lórúkọ ẹ̀ náà? Portable.
Wèrè olórin.
Portable, Portable ló ń sọ.
Spiderman, Spiderman.
Portable.
Spiderman, wèrè jẹ́wọ́ lọ́wọ́, wọ́n wá fẹ́ mú sí báyìí. Olóbùkú, wèrè sọ̀rọ̀ ẹ̀ di, ó sọ̀rọ̀ ẹ̀ di Spiderman. Ẹ́ Portable, wèrè sọ̀rọ̀ ẹ̀ di Spiderman, olóṣì. Portable jẹ́ sọ fún ẹ. The more tó bá the more tó bá rubbish obìnrin publicly, ó máa máa disgrace ni.
Fake friends ni o, user Ajé. Fake friend. When Bella Shmurda was still in Canada, we thought when it comes down to Nigeria, it's going to like put share more lights.
Òun bu pé ó ra mọ́tò, kò lógo, kò ní followers.
Fake ni gbogbo wọn.
Ìwọ tó ní follower. Tó ti torí 14,000, ó rí bó ṣe bẹ́ lórí géètì ni. Ó tí ẹ̀rọ ọjọ́ ọ̀la ẹ̀ tí ẹ̀pọ̀n ẹ bá wá géètì tẹ́pọ̀ brotherhood wá géètì nǹkan tí ṣòkòtò ẹ fàyà tá à ń rí pátá ẹ̀ bí ìgbà táṣà ń kẹ́ lọ́kọrin lórí stéèjì tó ń mú ẹsẹ̀ sókè báyìí tí gbogbo fowó ẹ̀ wọ́n ń tà ẹ́. Portable, ọlọ́mú ẹ̀ until tó bá stop láti máa disgrace àwọn ìyàwó ẹ̀, ó máa máa ṣẹ̀sín ni. Ó wá sọ̀rọ̀ ẹ̀ di Spiderman lórí 40 million. Ṣe bọ́ ló lówó ni jàtijàti. Kọ́ra Obidi, come here. You are, if they want to give award to beggars on social media, Kọ́ra Obidi is a coded beggar on social media. Ìyẹn kọ́ ló dùn mí o.
Ìyẹn kò yẹn àti mọ̀ yẹn gbogbo yẹn àwọn ò ní tra wà interested yẹn wá ẹ̀yẹn fẹ́ káwọn èèyàn kọ́ máa wo side ẹ̀ ni.
Ṣẹ́rí Kọ́ra, ìjọ tí mo ti rí mo ti mọ̀ ẹ̀pọ̀ ọmọ yìí, ó lè ní. Ìgbà tí òun àtọkọ ẹ̀ jà, aṣọ ló kọ́kọ́ máa ń tọrọ lórí íńtánẹ̀tì. Mo máa wò tẹ́lẹ̀ o.
Mohbad Own like that.
Bẹ́gì bẹ́gì wíẹ̀.
Okay, let's go.
Ẹ bá mi pé
Start with Mohbad and finish with Kora, yes.
No, this year, I think ó ti ó ti ń deviate kúrò ní Mohbad issue.
Okay, let me let me quickly make
Yeah.
Let me quickly do that summary in English.
I think we should start our own show and start our analysis now.
Yes, let me quickly interpret In summary to people that doesn't understand the
Lona, are you there? Or Golden Sea, ṣó máa interpret first, àbí?
Ẹ jẹ́ sáré interpret fáwọn tí ò gbọ́ Yorùbá.
Okay.
For the sake of people that doesn't understand the Yoruba people, I will just try to do the summary so that I will not waste anybody's time. So what Buki was actually, yes.
Just little sum.
What Buki Jesse was talking about is so she was speaking. She talked about Mr. Muyiwa, which is brother Baba Mohbad brother, and he said we cannot, Mr. Muyiwa cannot step down because that is only person that Baba trusted so much in the family. So Baba cannot do without Mr. Muyiwa. That we cannot say Mr. Muyiwa should step down. But Mr. Muyiwa is there to help Baba to put things in order, and he's not working with anybody precisely. And but there's no legal team. He said there's no legal team of anybody anywhere. And the legal team, you forgot that we have San Shitu and what's that name? Mr. Lawyer Udumosu. I think legal team is people is a lawyer firm.
Odumosu.
You understand? But any other person apart from those two people, there is nothing like that. That is what she's saying. And he said further, saying that we should try to take things easy for Mr. Muyiwa. If there's anything at all you want to discuss, it's okay. You can say it when they will work on it. But to date now, we did not see anything Mr. Muyiwa was actually doing. You understand? So because yesterday a lot of people come for Mr. Muyiwa saying that Mr. Muyiwa should let Odumosu step down when Sanshitu should take over everything, should take over everything that we want to do. Then when Mr. Odumosu should step down, but she refused to make that disclaimer, which is Mr. Muyiwa did not make that disclaimer yesterday. He did not until she left the panel. He did not make that disclaimer that we don't Odumosu is stepping down. You understand? So Buki Jesse is talking that we should just let them be for the sake of Baba. Yes, for the sake of Baba, that everybody should please that this thing we are doing, this justice, we are not doing it because of Baba. We decided We all decided to fight this justice. It's not as if anybody was being choosing or Baba called that this person should come out and fight for me. That we should look at that sick of Baba. We should try to be patient with Mr. Muyiwa, and by God grace, we'll get the justice. So from there, he moved away to Bella Shmurda, saying Bella Shmurda no is a bestie of Mohbad when he's still alive, and when he was in Canada, he was acting like when it comes to Nigeria, he's going to like actually fight for this justice together with us. But now he's being quiet, renting our apartment for Wunmi without even knowing what happens to Mohbad, what kind Mohbad. The next thing he could do is to rent house for Wunmi. Why is she renting that house for Wunmi? Why? What do you think is the motive of renting a house for Wunmi when our sister, like giving her eight-bedroom flat, and she decided to go to Lekki, where what was it called?
Meji.
Bella Shmurda rented for her. You understand? Then Karimo as first, yeah, Karimo first, but gbogbo ẹ̀ náà la máa sọ. So Karimo was trying to tell Karimo, Karimo was looking for love when there is no love. He's trying to buy love there when there is no love because, and he thought by doing all of that for Wunmi, Wunmi will love her, not knowing that Wunmi is a very selfish, heartless, wicked person that Wunmi, Karimo should just try to be herself. She should not fight for love because when he's trying to support Wunmi and Wunmi is not there to be found, like he's trying to just mess up her mental health, then she should just try to be on herself. Who else did she talk about? Then she is talk about who else? Who else? Who else? Who else? Ayan, which is Mohbad friends, and those friends, they are not doing anything. If Ayan is looking for followers, she will post the baby Liam on her Instagram post and war and be saying sweet words. Uh-uh, look at the boy that looks like Mohbad. Look at the baby that looks like Mohbad. Just trying to get more followers by posting that baby. When Mohbad was alive, he said they should not post that baby, and they don't listen. They keep on posting the baby. Even Wunmi herself called her mother is always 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 posting that baby. And in do mention of the things that Karimo said yesterday, that why did she take Wunmi far away? That very day Mohbad was being buried, why did Karimo said he doesn't want people to come for that? He knew that people will come for Wunmi. Why? Why did she say that? Who are the people that is coming for Wunmi? What did Wunmi do to them? At least when things happen, you go back to your house. Why did she have to take Wunmi to run away from the house on that very day to sleep somewhere else? Okay, and the embassies too. After the death of Mohbad and being buried, where our sister Karimo was trying as much as possible to make sure that he take Wunmi and the baby out of the country, but they were rejected by asking Wunmi one question, that where did you give birth to the baby? He said Nigeria, and because of that, they declined her. They did not approve that visa for her. So that is the summary of what Bukky Jesse is will just talk about now. Thank you so much. You can now continue your discussion.
Thank you so, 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 so much, Golden C. Kamsovin, are you there? I think she's on call. The loner, so let's start with you. Kamsovin? Oh, she's still on call. The loner.
Sorry, can you move to someone else? Because I want to do something. I'm coming.
Okay, Worry Queen. The elegant, outspoken Worry Queen. Are you there? Worry. Okay. Okay, let's go to Blessing. Blessing two. Uncle Cocolette. Okay, I'll call you Mama Let.
Yeah, I'm here. Just give me some minutes. Let me do food and eat.
Let's.
Just some minutes.
All right. Okay, before you come, before let me just say something before I even leave. You see, I've said this thing even yesterday when we were on live. I was saying something about you petitioning the police and that. Let's leave that aside. If Baba Muyiwa and whoever is working with Baba, they are listening to us now. They know what to do, except if they don't want to do it. We have been saying things times without number, months back, up till now, and most of those things have not been done. And you see, I said something earlier before we continue the video. I said Muyiwa is not the only learned person in Baba's family, in the Aloba's family. He is not. So you can't be telling us that he is the only one that Baba look up to, that Baba can talk to as a family member. He is not the only family member in that family. And I'm very sure he's not the only learned family. I also have experience. My mother's side is from Ekiti State, and I know how educated they are. No matter how small you look down on that particular state, they are very, very bright.
You can bring yourself back to the big board.
They are very, very educated.
Host.
They are very, very intellectual. They know what they are doing when it comes to education. They know how to think. They know how to think well. So Muyiwa is not the only person that we should be looking out for when it comes to someone as a family member for Baba. Someone else should be in the family. If we don't want Muyiwa, let Muyiwa step aside. Not out of justice for Muyiwa, but let him take a back seat. Let someone else come up. Let someone else that can listen. If you need public fund or public opinion, then let them talk. Let them tell you what to do. Then you can go back to your family and pick someone else that you can trust. Aside Muyiwa, Muyiwa has done nothing good for us in the past 8 months. Nothing good. Nothing good. I accept everything Book GC has said so far. I understand where she's coming from. I know people might have their own opinion on this, but for me, I'm not talking for general people. For me, Muyiwa is not working. He is not working. He is not working at all. You brought Odumosu. Odumosu did what he has to do, and probably there are some kind of issue around Odumosu that not allow him to perform well for us before you brought Sanshitu. Now Sanshitu is here, and yet we are still clamoring for something and you are not doing it. Is it until we lost this justice for Mohbad?
Okay, Lona, can I ask you a question?
This thing is not only for Mohbad.
Lona,
This thing is not only for anybody. Okay, yeah, go on.
Lona. Okay, let me say this. Eh? You know, in this, okay, in this case now, everybody following this case doing one or two things on this case.
Yeah, go on, go on.
We are all with the family. Let me start by saying that Baba is the head of that family. So if the head of that family deem it fit, like I'm giving the power of attorney to this man, being my probably maybe cousin brother, and whatever you want to ask me, you people have to go through this man. You understand? There is little anybody can do about that. You understand? Because that is what the man feel like, okay, this is good for me. There has been a lot of ups and downs, things happening around the man. So there must be a reason why the man choose like, okay, this is my cousin and I want everything to pass or go through him. There is a reason for that, and let all of us respect that. Yeah, we might say probably this man has not done a human's job. We are not really seeing what he's doing because he's not on ground in the state over there. But at the end of the day, it is what it is. Baba Mohbad said, "This is who I want. There is nothing we all can do. All we can do is to support, give them all a maximum support and say, you know what, or shipping one or two that you feel that."
Can I say something, please?
Let me say something. Sorry, Golden Sea.
Okay, go to see.
Let me just say something. Sorry, sorry, sorry. I'm very sorry, ma. See, Super Vibe. How long will you stay to support a failure? How long?
Okay, Lona, let me ask you a question.
Let's be honest. Let's be honest. Let's be honest. No, chill, chill.
Okay.
Let's be honest. So far, we have given this man first chance, second chance, third chance. We have given him several chances, and he is yet to deliver. So how long should we stay? That's why I'm saying he's not the only one. He's not the only one. He's not the only one. Yes, he's the one Baba said you should be talking to if you want anything from Baba. But fine, he's not the only one in that family.
If you want public funds, then public should be opinionated. You should allow the public to have their own opinion. They can say anything. You want their funds, man. Do you want us to be giving you money and be having failure at the end of the day? All this while, fine, we need funds. I agree. We need everything. We need money. We need a lot of things. We need support. But if this man is not doing this thing well the way we want it, how are we going to succeed in everything? He's not doing anything right. Nothing is right about this man. Nothing. So how long do you want us to be using his Baba's family member, is his brother? Is it how do you think? Do you think the law works with pity? We are not here to pity Muyiwa. We are not here to pity Baba. We are here for the society. We are here for Mohbad.
Okay, I think you make a very, very huge point.
Can I Can I say something, please?
Okay, go DC, continue. Yeah.
Thank you. What I want to say is we are not Baba. I want Baba to understand something, that we are not telling Mr. Muyiwa to step down. That is number one. But number two, we want Mr. Muyiwa to listen to the public. Why did I use listen to the public? The public were the one contributing money. So Mr. Muyiwa needs to listen to them. He needs to listen to us, the public. He needs to know that these people, they don't want particular things. If they don't want particular things, why can't you try to listen to the public? He needs to listen to the public because they say they don't want to do Mosu. That is it. They want the sun. This case is not about baby lawyer. This case is beyond baby lawyer of a thing. I'm for pààyàn kan lórí. No, this one is beyond. It's not this case is not a case that you will come and you will like, okay, say, yeah, let me use this one to practice. This is not a practice case.
To practice My, yeah. That's true.
You understand? So if they we have a strong sound, you can see that man yesterday.
That's true.
We were told that the man was dragging with the judge. The man, let's assume that that man is not there yesterday. Do you think they might allowed, what's his name, Prime Boy, to speak as much as that?
Prime Boy, yeah.
No, they said they don't want the Odumosu should step down. Odumosu, in Nigeria. Look at the sun. The sun was present in that court yesterday. The sun was present, and it sounds so buoyant, and everything he does yesterday was so amazing. So what they are saying, they're not telling Mr. Muyiwa step down, but Mr. Muyiwa should do the needful by listening to the public when they said they don't want to do Mosu, and that is final. It costs you nothing. It costs you nothing to say, okay, I will tell them if it's that what you people want. Okay, I will tell the Odumosu to step down when the San Shitu to handle or everything. It's okay. Simple as that. So in the situation of yesterday, when they are asking Mr. Muyiwa, what can you say? Can you do that for us? And he's not telling us that Karen Kapo, when we work together, it will appreciate us. Karen Kapo, yellow, yellow. Is that what we are asking Mr. Muyiwa? Mr. Muyiwa is not presenting.
Wait, go this Were you on the call yesterday?
No. I was watching Mr. Muyiwa on Olori Ebi.
Okay.
So, that is not, he needs to listen. And the way he's even talking, kíní kan, talk, Mr. Man, open your mouth. Before somebody can say, okay, this person is the person I want you people to listen to, you yourself, your brain will be calculating 24/7. Your brain will be calculating. The boss man is, I think he will explain more better. You know, your brain, welcome back, boss. Let me mute my mic so that you can talk because I was here before. Thank you.
Continue. I think it's on call.
Someone else can talk. Okay.
No, go
Okay.
No, you cannot say.
Let me answer the loaner.
That thing that you are talking about, I don't want to talk about. I don't want wahala for myself. Because if I open my mouth,
No, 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 boss man, don't say that.
No, I don't want wahala.
Don't say that.
Because if I talk, I will say the truth, and people will come for me. And that's just No.
No, nothing like wahala.
Boss man, please, you take it easy, sir.
Meji, See, no. You know one thing, at this junction now, where we are on this justice for Mohbad, I think the team spirit is needed at this junction. So if everybody wants to be saying, I don't want this one to come for me. I don't want that one to say this. I don't want because not anybody, just people in the justice for Mohbad.
Do you know how Mr. Andre drag him yesterday?
Super vibe.
Mr. Andy speak truth yesterday.
Golden Seal. Golden Seal. Do you know exact? See, Mr. Miwa has his own issue, but do you know exactly what happened to K Crown?
Yes, sir.
If you listen to K Crown very well, the same gang up about K Crown, there are some set of people. Don't worry, just keep talking. I don't want to talk, please.
No, no,
Can I come in, please?
Okay.
boss man. Okay.
Yeah, wait, is that what Queen?
Can I come in?
No, it's Bola. It's
Okay,
Okay, this is
Bola.
Bola, Bola Abuja. Okay, Bola, you can talk.
Okay.
Okay, when Bola finish, I can talk.
Good. Okay, good day, everybody. Yeah, I want to say something because I was on the program yesterday on Olori Ebi.
Yeah, good day.
So I was there. Gbogbo nǹkan tí Mr. Muiwa sọ, I was there. Now, nǹkan tẹ́mi rí ni wípé tí àwọn èèyàn bá ń dá owó, I think àwọn èèyàn tó ń dá owó yẹn, wọ́n ní mọ̀ọ́sẹ̀ lórí owó wọn tí wọ́n ń dá. Mo fẹ́ kí ẹ lọ rántí wípé ìtorí ikú Mohbad yìí, ẹlòmíì ó ti a lot of things ti ṣẹlẹ̀ nínú ilé ẹlòmíì. Ẹlòmíì, ọkọ ó support other side, ìyàwó support this side, so ó mú ìjà àìyedè wá nínú ilé àwọn ẹlòmíì. Ẹlòmíì listen sí kínní, ọkọ ò tiẹ̀ fẹ́ kó tiẹ̀ listen sí, ó mú ìjà wá láàrin wọn. Ẹlòmíì ti lose iṣẹ́ because gbogbo wa nígbà tí gbogbo kínní yẹn hot gan, ẹ má yẹ kí n parọ́ tàn yín, àwọn tó bá wá síta ló máa lè sọ. Àìmọye èèyàn ló ti lose iṣẹ́. Everybody fẹ́ wà lórí phone 24/7. Kí ló tún sọ? Kí ló tún ṣẹlẹ̀? Kí ibo la tún fẹ́ gbé gbà? Kí ló tún ṣẹlẹ̀? Ṣé you understand? So a lot of things ti ṣẹlẹ̀ lórí pé ikú Mohbad nìkan ṣo, and ẹlòmíì gan ti kú lórí ọ̀rọ̀ issue yìí tí àwọn ẹlòmíì ò mọ̀. Òkè tí àbá tiẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí individual lórí ọ̀rọ̀ Mohbad ọ̀nù Mohbad, ẹ yẹ ká wo àwọn èèyàn wa tí wọ́n gbé, àwọn host tí wọ́n gbé. Arifa was there, Ferro was there, Westo lè jáde, kò sẹ́ni tó mọ Mohbad rí. Everybody tó jáde, we are fighting because of a rí wípé abiyamọ ni wá. We are fighting because of nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad can happen to anyone and we don't want it again. Ká jẹ́ ká máa gbàdúrà pé kí Nàìjíríà kó má ṣẹlẹ̀ sí èèyàn. Ìlú Nàìjíríà yẹn, I'm scared of that country. Èmi gan bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, every time mo máa ń sunkún. I have parents back home. Thank God pé àwọn yẹn wọ́n máa ń travel wá sí ìlú òyìnbó because ọgbà àwọn àbúrò mi ló wà nínú ìlú yìí. Àtijọ́ tí mo ti wà nínú ìlú yìí, I've never go back to Nigeria. Kì í ṣe pé bóyá mi ò lè lọ, mo níwèé, kì í ṣe pé bóyá mi ò níwèé, but I'm scared. We are à ń jà pé kí ìlú wa kó ba lè dáa. Àwọn kan fọwọ́ aago sẹ́yìn, ara òrókun, ara òrẹ́ díyẹ. Àwọn tó wà Naija, ọ̀hún máa sunkún ni, kò sówó, kò sígbà, kò sáwo. Àwọn tá a bá wà bẹ́ẹ̀, gbogbo tá a bá ṣe ṣiṣẹ́, a máa tún máa send owó sí wọn. A lè lọ́lé. Tá a bá ti dé airport báyìí, even kẹ́ wọ kéèyàn wọ slippers lásán, wọ́n ti mọ̀ pé you come from abroad. Bó ṣe máa kidnap yàn náà wá. We are fighting wípé a fẹ́ kí ìlú wa náà kó lè dáa. Why tí gbogbo èèyàn ṣe ń jápa wá sí ìlú òyìnbó? Because this country, kì í ṣe pé wọn ò ní títí wọn lọ́wọ́, but ó wà peaceful.
They have rule of law.
Yeah. Either you are black, you are white, you cannot just do anything to anybody anyhow. Even self husband and wife. Tí mo bá gbọ́kọ mi létí, there's law tó òfin wà fún mi tó máa dì mí lọ́wọ́ mú. Tọkọ bá gbá mi létí, òfin wà fọ́kọ tó máa dì lọ́wọ́ mú. Douglas pé ká wá máa pa woman being. Why are we like this in this my country?
Fancy fire, thank you.
Àwọn ọmọ ológun ọ̀la, àwọn ni wọ́n ń destroy nínú ìlú yẹn. Ẹ jẹ́ ká mọ̀ pé tí Mohbad bá wà láyé, ok, ẹ kí n fún yín ní scenario kan. Ìgbà tí Mohbad kú, a gbọ́ pé at least maybe 17 people or 15 people or seven people or two people ń gbé nínú ilé Mohbad tí bọ̀bọ̀ yẹn ń feed at that age of 27 years. Okay, imagine ká ní pé Mohbad, welcome sir, ká ní pé Mohbad ò kú, Mohbad still alive, ẹ mọ iye ọmọ tó máa fà lọ́wọ́ sókè ni. Ẹ mọ iye ọmọ tó máa ti ayé Mohbad dá ni. Ẹ mọ iye ọmọ tí Mohbad máa lọ ṣà ní street ní pòkè. Èmi náà ti wà ní ghetto tẹ́lẹ̀, my parents don't have anything, mo rọ́gẹ̀dẹ̀ tí mo fi di báyìí ni. Okay, jẹ́ kí n mú wọn náà kí wọn náà lè jẹ́yàn nínú family, kó o lè fa àwọn ẹbí ẹ sókè. But Mohbad kú, ẹ mọ iye ọmọ tó máa down because of Mohbad.
We are now fighting àsùn àwo wípé kí a lè rí justice. Mr. Muiwa, wọ́n sọ pé Odumosu, Odumosu. Who is Odumosu? Ọdún whatever tó wà nǹkan jẹ́. Tí Mr. Muiwa bá fẹ́ kí máa yẹn kó dúró síbẹ̀, fine, èmi ò ní nǹkan against about that man.
She's saying, Madam Bola,
Ma.
Madam Bola, ẹ ní sùúrù, ẹ jẹ́ n sáré interpret fún wọn.
Mo ní sùúrù ma. Okay, ma.
Okay, Madam Bola is saying how painful this Mohbad's case actually is, and some people were there supporting Wunmi blindly. And when we are trying to make sure that we get this justice to make Nigeria clean, and some people were there not making this justice happening. And besides, a lot of people in diaspora were scared, most especially she, that she's very scared. Ever since she traveled, she can't go to Nigeria. Not as if she doesn't have the document to travel to Nigeria, but because of the fear. So everything is trying to say in summary that we should just try to do the needful. Yeah, continue. Can I interpret Ben? Continue.
Okay, thank you, my sister. Now, Mr. Odumosu, wọ́n ti wà lórí case maybe, let's say maybe 7, 6 months or 5 months, but still àárín kankan tó tangible mú jáde and people are paying.
She said Odumosu has been in this case for a very long time, for 6 or 7 months, and nothing has been done. And people are crying. Continue, ma.
Yeah, thank you. So àwọn èèyàn dẹ̀ sọ wípé okay, ẹ wo, ẹ kì í sọ fún ìgbà tí SAN tó dé, ah, ah, nǹkan tó ti bàjẹ́ ò lè sáré ṣe, kò lè sáré tún ṣe immediately, but àti rí a lot of iṣẹ́ tó ti ṣe láàrin ijọ́ mélòó kan.
Jay Brown, thank you.
Ẹ wo irú time, irú hours tí wọ́n lò lánàá ní court.
She said when San Andy, you said when Sam Shitsu came in, nothing was done.
Shitu.
But the few hours or time or months that Mr. Odumo, Mr. Shitsu get involved in this case, there is changes which we all see yesterday, and it was amazing. Continue, Madam Bola.
Yeah, so kí Mr. Muiwa, kí wọ́n jọ, kí wọ́n jẹ́ kí Mr. Odumosu kan step aside for now, kí wọ́n jọ, kí wọ́n ṣe nǹkan tí public fẹ́. Tí àwọn bá fẹ́ Mr. Odumosu wípé okay, we want him to continue, we don't want him to step down, okay, no problem. Ẹ kí Mr. Muiwa kó máa sanwó fún, kó máa pay ẹ lọ, kó máa yẹ kó wo public.
Okay, he said if Mr. Muyiwa cannot tell Mr. Odumosu to step down, then Mr. Muyiwa should ready to be paying all the money, not to stop using public money. And then he should continue paying Mr. Odumosu, not from the public money when we focus on San Shittu. Continue, ma.
Yeah, because now àwọn èèyàn ti tẹ bá rí pé go from it tí wọ́n ṣe, ọ̀pọ̀ èèyàn step down láti má fowó síbẹ̀ because ọ̀rọ̀ Mr. Odumosu, ọ̀nà Odumosu kò jẹ́ káwọn èèyàn fẹ́ fowó síbẹ̀ and we need money.
She said the code for me.
We need money.
Can you mute? She said the goat for me. People stop putting money in that GoFundMe because of Mr. Lawyer Odumosu that Mr. Muyiwa decided not to let step down, and we need money for this justice. So if Mr. Muyiwa actually want to do the best thing so ever, you should try to let Mr. Odumosu to step down when the SAN Shitu take over everything. Continue, Madam Bolu.
So that's the only thing tí mo fẹ́ sọ. Ẹ jọ̀ọ́, my own advice is that bàbá yẹn náà láti listen sí wa, because everybody bá go back pé àwọn ò ní interest lórí case mọ́, níbi wọ́n ti fẹ́ rí a lot of money yẹn, kí Mr.
Thank you, ma.
Muiwa, kí wọ́n mú Mr. Odumosu wọn kọ́ mú sọ́wọ́ for now. This is a big case, it's not a small case. Thank you, everybody. Thank you, Miss Aunty.
Thank you, ma. She said Baba needs to. Thank you, Madam Bola, for your great submission.
God bless you, Lady B.
We appreciate you. She said Baba should try to listen.
Welcome,
She said Baba should try to listen to the public. She should try to talk to Mr. Muyiwa. They should listen to what people are saying. Please. She's begging right now. Let San Shitu take over all the lead.
Thank you, go. Thank you, Godisi. But let me just let me add this Let me add this small thing before others continue.
Thank you so much.
See, I support Madam Bola, and this is what I wanted to say. You see, there is a difference between you putting out Baba's accounts for people to send money to Baba. Nobody is going to keep receipt, or nobody is going to ask question for that. That I can tell you. But you see, the moment you say we want to raise money Which is good because Baba need money a whole lot. You understand? The moment you bring out that, okay, let's have a GoFundMe that we want to raise money. Even though some people say, oh, no need of accountability, oh, no need of this, no need of that. But at the same time, if you are giving the money, let's say you are giving the money to Baba, like I said earlier, it's a different ball game entirely. But when you say this is GoFundMe, that people are contributing here and there all around the globe, then these same people need to have a say in moving this particular thing they are contributing the money forward. It's like saying, oh, we are taking taxpayers' money to do something, and you want to build a bridge. And you said, oh, we are removing this money from the taxpayers' money. We are building this bridge, and this bridge is going to be costing us, let's say, £20,000. And after you say that, then the taxpayers can say, oh, we don't want this kind of a bridge. We want this one. We want that one. You understand? So that is exactly the same thing that is happening here. If it was Baba Mohbad account that was put out and people are putting money in there to support Baba, nobody will ask questions. But immediately that you're going to form something and say this is a GoFundMe, you want people to contribute money inside that account, then you should be able to listen to those people as well. Saying, okay, please, we want this and this and this. No need to talk down on them. It's just for you to go back to the drawing board and say, oh, you know what, team, the people are saying this. So what can we do? Then you have a debrief and you brief the people. Okay, my people, this is what is going to happen. We want to do this thing this way, this way, and this way. It's as simple as ABC. So that at the end of the day, Baba himself will not be lonely. Because when people are getting tired of this thing, oh, there is no this, there is no that, then people will just be moving back, and it's not good. Let me tell you something. Where we are today now, there are some elderly people who have stepped back a bit. Not that they are out of the justice for Mohbad. No, they are still there, but they step back a bit because of so many things. So many things. Number one of them is disrespect. That sometimes people come on people's platform and you will see probably somebody of age of 25, 26, accusing some, let me say somebody of 60, 65 years, telling them, oh no, shut up, let me speak. That is why we don't do that here. No, we don't want you to talk to anybody anyhow. Just make your submission. You can stay here with us. Let's have fun. Let's do whatever we want to do, analyze and talk. So there are so many people who have said, they just sit back like we don't understand what is going on. So please and please, when they are here, they are here now. So please and please, when you see these people saying, is there a way you can do this for us? Either we don't want this thing, we don't want this thing this way. No, just listen to them. Don't just say, oh no, this is how we want our thing, and that is how it's going to go. Like I said earlier, if it was Baba Mohbad account that was out and people are putting in money, even on the GoFundMe, I put mine. On Baba account, I put mine too. I can't tell you how many times because we're only supporting the man. The man needs money. But when it comes to like public funds, you need to listen to them too. Okay, these people say they don't like this, they don't want this. They at least allow them, reason with them. Why is this thing this way? If that tells you, oh, this thing is too stagnant, this thing is not moving. Okay, what can we do to move this thing forward? Their opinions matter and it counts. Because at the end of the day, if this money is not enough, you still need more money, you're still going to come back to these people and ask them for more money. So how can we balance the equation? And can we balance this thing? Then it's for you now to go back to the drawing board and go back to your team and you people iron that out and you give the public a message, pass a message across to them that this and this is what we are doing. It's as simple as ABC, but don't just make them feel like, oh, they don't matter. Immediately you start making them feel like they don't matter, then they will begin to step out. They will begin to step out. So please, I'm begging all of them now. Bro Muyiwa, Baba is listening, but I don't just want to put anything on Baba now because a lot is going on with Baba. So Gracie and the rest is here now. Every one of them, see, please, I won't say less. Let me say you people should just come together. Make sure you iron this out and listen to the masses. Thank you very much and God bless you. So Godisi, please, you can continue now.
Thank you so much. People actually want Bossman to speak. Bossman, please try to compose yourself and just say something.
No, don't say. I want to hear everyone.
People want to hear from you, please.
I will talk. I will talk on this matter, but I want to hear everyone to talk, and I will talk at the right time.
Okay, please.
Let others talk. I will talk.
All right, sir.
We don't know. Maybe Warri
Okay, let me
Okay, Warri Queen.
Queen is ready now.
But I'm still eating, but let me talk.
Warri Queen is ready. Ah,
When I'm eating, I will be talking. You see, before Mr. Muwa, I don't want to hear anything called Mr. Muwa before.
Trading, thank you.
If anybody tell me Mr. Muwa, I will say, no, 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 don't call that man name this platform. But today, when Buki was explaining, I said, okay, since Baba wants, let's accept him. But for the area of the money, that area of money, I don't want to see Mr. Muwa there. Oh. It's that money I don't want to see Mr. Muwa. Why? Because when Baba was holding Mr. Muwa money, he draw the money for Mr. Muwa. And sometimes Mr. Muwa used to behave like anti-justice. Sometimes when he says a kind word there, I will say, this man, justice or anti-justice? I will ask myself that question. That was a day go to Yekudi platform. I will repeat this thing again. He said, you should forget about DNA. That one is a family matter. I go to the I said, this not Mr. Muwa. Is it a fake profile? I went inside this Mr. Muwa. Since then, I started suspecting that.
Warri Queen, hold on, please. 1 second. The man says we should forget about DNA.
Oh my God. No, he said that is the family matter. He said it.
Oh, okay, yeah. That is what I want you to correct. Thank you very much. God bless you. Continue.
He said that is a family matter. They should leave that one apart.
Good.
Ah, I said, God, this man is anti-justice. But later I start watching this man with one eye. But since this woman talked today, we will accept him. So because that they said that is Baba happiness. I want Baba to be happy. Baba is going through stress now for this moment. Because nobody yesterday, nobody is happy for the I know, but we have opportunity to do our own now. But then the spirit will come down a little bit. We are all human beings.
Sorry, Warri Queen, Baba, Baba is here himself. But please continue.
Ah, okay, Baba is here. Baba, ẹ káàárọ̀ o.
Yeah, continue.
Baba, ẹ káàárọ̀.
Wọ́n gbọ́, Baba is listening now.
Ẹ pẹ̀lẹ́.
Continue.
Baba, wọ́n sọ pé kẹ́ ẹ máa talk small Yorùbá when I hear.
Ah, the boss man, ṣẹ́yìn lẹ pé ṣé boss man ṣẹ́yìn lẹ gbé bàbá wa ni?
But let me talk now, please. Baba, ẹni kẹ́
Yeah, but don't worry, just continue. What?
Okay.
adjust ẹni kẹ́ adjust díẹ̀ Mr. Muwa díẹ̀. Ẹ bá Mr. Muwa sọ̀rọ̀ because our people, man, might speak broken. Because those people, the thing they affect them, Mr. Muwa, they affect them. As I tell you, this DNA where you talk, ask Mr. Muwa if he's there. That was a let me say 3 months ago. He tell you ẹ fi DNA sílẹ̀, family matter nìyẹn. I'm not lying. I don't know why anybody is there that very day. Mr. Many people are there. He said it. You understand, Baba? Mo mọ̀ pé Mr. Muwa is your brother, is your everything. Mohbad is our
Mute now. Ìyá ọba afford, please mute. Ah.
Mohbad na Mohbad all over the world. Mohbad na our pikin. So we wey we dey bring money out for pocket, body dey pepper us. Wey we dey waste our time, body dey pepper us. Wey we no dey sleep, body dey pepper us. Wey we dey for work, we go dey talk. But not be everything I go talk say I don see for this justice wey I dey fight for Mohbad o. Not everything I will talk. If I talk, they no go believe me. But I wan make justice come for Mohbad. Since people dey complain, Baba, say this man they no want am. Eh? Tell am make he adjust himself, comot small. I no say make he comot o. Make he adjust himself small, comot, because people dey donate money na dem dey talk am so. Say dem no want that lawyer, that second lawyer. I know say to step lawyer down is very hard. To carry lawyer, to comot lawyer no dey easy. Two lawyer dey work. Two lawyer dey work. To tell the other lawyer to step down, he will say if the lawyer will say that you would pay so so amount to step down. I know it's not easy, but since we have two lawyer now, I know the money is very hard though. Money is hard though. Baba, please tell Mr. Muwa to step down a little bit so that the people are donating money, so that they will know what they're donating money for. Baba, we love you so much. We feel for you so much. We don't want anything to happen to you. I know you are like our father. You can't born me, but you are like our father because you have many children over the world. Don't think anything. Mohbad spirit is working. If not Mohbad spirit is working, I will not be here talking. So, Baba, we are here for you. But you have to listen to us a little bit. Since other people are crying, people are complaining Mr. Muwa too much.
I know it's your brother. Now, this is not brother case. This is murderer case. So tell Mr. Muyiwa to step down a little bit so that people can donate money. I didn't say Mr. Muyiwa is a thief. Oh, it's not a thief. Oh, but people, the way used to do things, people don't like it. I know you can't collect any money because they say before you collect money, they have three people name inside. But the only thing we want, tell Mr. Muyiwa to step down a little bit so that people will be happy. Because everybody, the same person, everybody will feel they complain for the same person. You understand, Daddy? Daddy, may God give you power to take care of this thing. Don't worry about Daddy, we will get justice. Now, next time you go take, no, not think am o. Okay, if you can't go think, you no come wake up. You can't sleep, you no wake. Human being no dey last again, oh. Now you be our backbone, oh, wey we take dey fight for justice for Mohbad, oh. If you dey sleep, relax, Baba, relax. Mohbad no fit come back again. I want make you relax. The late way.